Báwo la ṣe fẹ́ ṣe lè? A mú three, divide, division lélẹ̀, ó máa jẹ́ minus. That's 9 minus 4 is equal to three whole number, three whole number all over five. Answer nìyẹn. So kó bá jẹ́ pé wọ́n kọ y all over six divided by y all over two, we are still using the same thing. This division will change to minus. That's you just pick one y, six minus two, y is equal to raised to power four. That is the answer. For example, another one, two all over five. Bóyá wá lo, ẹ jẹ́ á lo times two all over two is equal to, ẹ kọ́ mú two nínú méjèèjì, so five minus five plus two, five plus two, multiplication lélẹ̀ á di addition, which is plus two whole number over seven. That is the answer. So ẹ̀yin tí ò bá yé, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section, I explain better. Ẹ ṣé.